Kú dédé ìwòyí, èyí ni ìròyìn ní ṣókí lásìkò ní amóhùnmáwòrán Wisdom Yard. Tóyọ̀sí Adésínà lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Dírẹ́bà àti àwọn akẹ́kọ̀ọ́ LAUTECH márùn-ún jóná. Ẹ gbà mí láàyè láti mú ìlérí tí mo ṣe fún àwọn aráàlú Kaduna ṣẹ, Uba Sani. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìjàmbá ọkọ̀ kan tó wáyé tó sì kan àwọn ọmọ iléèwé gíga Ládòkè Akíntọ́lá University Ògbómọ̀ṣọ́ lọ́jọ́bọ̀ dìde láti èèyàn 3 sí 6 lẹ́yìn ikú àwọn èrò mẹ́ta mìíràn tí wọ́n wà ní ilé ìwòsàn tí wọ́n ti ń gba ìtọ́jú lẹ́yìn ìjàmbá náà. Ìròyìn ṣáájú sọ wípé àwọn ènìyàn mẹ́ta tí ọkọ̀ akérò tí rìn ní òpópónà Òṣogbo Ìfọ̀n Ọ̀yọ́ ní ààlà ọ̀nà náà ní ìrọ̀lẹ́ Ọjọ́rú ti jóná pa nínú ìjàmbá ọkọ̀ yìí. Ṣùgbọ́n àwọn èèyàn mẹ́fà mìíràn la gbọ́ wípé àwọn òṣìṣẹ́ Ọ̀ṣun Ambulance Scheme ti fèsì sí pé ìbànújẹ́ láti ibi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ló wáyé lágbègbè afárá Ojútùú Ìlóbù. Olùgbé ìlú Òkínì tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéyanjú tí ó bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ ní àná Ọjọ́bọ̀ sọ pé awakọ̀ èrò tó gbé àwọn tó faragbá náà ló ṣe ìkọlù sí ọlọ́kadà kan tí ó wà ní agbègbè ọ̀hún, ó sì ń gbìyànjú láti sá fún ìbínú àwọn ará agbègbè tí wọ́n ń lé e. Lẹ́yìn mítà díẹ̀ sí afárá Ojútùú ni awakọ̀ náà pàdánù ìṣàkóso ọkọ̀, eléyìí tí ọkọ̀ akérò náà sì tàkìtì tí ó sì gbiná lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ènìyàn díẹ̀ ni wọ́n kó yọ nínú ìjàmbá ọkọ̀ náà kí iná náà tó pọ̀, ṣùgbọ́n àwọn ènìyàn mẹ́ta kú sínú iná yìí. Adéyanjú sọ pé àwọn oníṣẹ́ ti O Ambulance Scheme wá láti gba díẹ̀ nínú àwọn olùfaragbá náà sílẹ̀. Ó sọ síwájú pé awakọ̀ pẹ̀lú ọmọbìnrin kan àti ọmọléèwé ọkùnrin kan ló jóná, ṣùgbọ́n àwọn ní àǹfààní láti gba ènìyàn mẹ́fà là. A sáré gbé wọn lọ sí Uni Ọ̀ṣun Teaching Hospital ní Òṣogbo. Ilé ìwòsàn náà ṣe dáradára, kódà kò sí àyè tó tó láti gba àwọn ènìyàn tó farapa náà, èyí tó mú wọn jọ̀wọ́ ọ̀kan lára àwọn ibùsùn sílẹ̀ kí wọ́n lè lò ó. A kò lè dá àwọn tí ó kú mọ̀, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn tó farapa jẹ́rìí wípé àwọn akẹ́kọ̀ọ́ tó ti fẹ́ parí lọ́dún yìí ti Ládòkè Akíntọ́lá University ló lọ sí odò omi Ẹ̀rìn Ìjẹ̀ṣà fún ìrìn àjò ní àwọn jẹ́, tí ó sì dárúkọ díẹ̀ nínú àwọn tí ó farapa, àmọ́ kò lágbára láti dárúkọ àwọn tó kú. Ó sọ pé mo ṣẹ̀ṣẹ̀ kúrò ní ilé ìwòsàn Èkó ní Uni Ọ̀ṣun ní báyìí, mẹ́ta nínú àwọn tí a gbé lọ sí ilé ìwòsàn náà yè. A ti gbé méjì mìíràn lọ sí UCH ní Ìbàdàn, ọ̀kan nínú wọn sì wà ní Uni Ọ̀ṣun Teaching Hospital, bẹ́ẹ̀ táwọn mẹ́ta mìíràn pàdánù ẹ̀mí wọn síbi ìjàmbá ọkọ̀ yìí. Alukoro ìbáṣepọ̀ fún gbogbo ènìyàn ti Federal Road Safety Corps, Agnes Ògúngbèmí, tí ó fi ìdí ìjàmbá náà múlẹ̀ pé ìjàmbá náà ṣẹlẹ̀ nípasẹ̀ ìlòdì sí ìdíwọ̀n eré sísá tí ó fa ìjàmbá ọkọ̀ yìí. Lánàá Ọjọ́bọ̀ yìí ni ìgbìmọ̀ tó ń gbẹ́jọ́ lórí awuyewuye tó jẹyọ nínú èsì ìdìbò gómìnà ìpínlẹ̀ Kaduna gbé ìdájọ́ kalẹ̀. Wọ́n wọ́gilé àtakò tí olùdíje ẹgbẹ́ òṣèlú PDP gbé wá pé òun kò faramọ́ ìjáwé olúborí Uba Sani, olùdíje ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n níbi ọ̀rọ̀ dé báyìí, àwọn igun méjèèjì ló ń sọ wípé àwọn ni ìdájọ́ náà gbè lẹ́yìn. Àwọn aṣojú ẹgbẹ́ méjèèjì ló wà ní ilé ẹjọ́ lọ́jọ́bọ̀ níbi táwọn adájọ́ kò ti rójútùú láti gbé ìdájọ́ kalẹ̀. Yálà níṣe ni wọ́n kéde ìdájọ́ wọn lójú òpó ayélujára Zoom fáwọn tó péjú sí ilé ẹjọ́. Kò sí àlàyé kan pàtó lórí ìdí tí wọ́n fi ka ìdájọ́ wọn lójú òpó Zoom, àmọ́ àwọn èèyàn sọ wípé ó ní ohun ṣe pẹ̀lú ààbò nítorí bí ara àwọn èèyàn kò ṣe balẹ̀ ṣáájú ìkéde yìí. Kò fèsì èyí tí kò láwọn jáwé olúborí nínú igun tí ọ̀rọ̀ yìí kàn, àmọ́ bí Uba Sani ṣe ń ké sí àwọn tó tako ìjáwé olúborí rẹ̀ láti pawọ́pọ̀ pẹ̀lú ìjọba rẹ̀, bẹ́ẹ̀ ni Isa Ashiru òun náà ṣe sọ pé kán jíròrò pẹ̀lú àwọn agbẹjọ́rò rẹ̀ lórí ìgbésẹ̀ tó kàn báyìí. Nínú ọ̀rọ̀ tí gómìnà Uba Sani sọ ni pé ìdájọ́ ìgbìmọ̀ lórí èsì ìdìbò túbọ̀ fìdí òdodo múlẹ̀ pé òun jáwé olúborí nítorí lọ́kàn tòun kò sí màgòmágó kankan nínú ìdìbò tó wáyé. Ó tẹ̀síwájú pé àwọn èèyàn kan gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri lójú òpó ayélujára pé Isa Ashiru ló jáwé olúborí. Gómìnà Uba Sani sọ síwájú pé àwọn kò fòyà kódà kí olùdíje PDP gba ilé ẹjọ́ lọ lọ́jọ́ iwájú. Ó ní ohun tó jẹ òun lógún báyìí ni káwọn tẹ̀síwájú mímú àwọn àdéhùn táwọn ṣe pẹ̀lú aráàlú nípínlẹ̀ Kaduna ṣẹ. Kí n tó mú ìròyìn ní ṣókí wá sí ìdánudúró, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Dírẹ́bà àti àwọn akẹ́kọ̀ọ́ LAUTECH márùn-ún jóná. Ẹ gbà mí láàyè láti mú ìlérí tí mo ṣe fún àwọn aráàlú Kaduna ṣẹ, Uba Sani. Èyí ni òpin ìròyìn ní ṣókí ìtàlẹ́ yìí. Orúkọ tèmi ni Tóyọ̀sí Adésínà. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.